Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Ẹ bá mi kí hallelujah. Mo kí Ọlọ́run ọba tó ní wá, tó ní ohun gbogbo, tó lè sọ gbogbo, tó lè jẹ́ ọba tó ní agbára lórí gbogbo alágbára, ọba tó ní agbára lórí ìjọba, ó ní agbára lórí gbogbo tó dá, àtẹ̀yìn àtẹranko. Òun ní ọba tó lè sọ̀rọ̀ tí ó ṣẹ bẹ́ẹ̀, tí yóò ṣe ẹ tó lè yípo. Mo wá dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Mo wá kí àwọn kábíyèsí wa, mo kí bàbá wa ọ̀nà oníbodè of Ìgbòho. Mo dẹ̀ kí kábíyèsí mi, ó jẹ́ pé bọ́nà ṣe jìtò. Òní ni mo fẹ́ mọ mi, torí pé ẹni tó bá gbéra láti ibì kan tó wá mi wá sí ìlú Ìgbòho, mo mọ̀ pé nìyẹn fẹ́ràn mi. Ṣé ọ̀nà tíjọba Nàìjíríà, ọ̀nà tí láti tó ṣe ni mo fẹ́ sọ ni, àbí ìbẹ̀rù pé Fúlàní ń pààyàn gbogbo òkè òkun ni mo fẹ́ sọ tí ń dẹ́rù ba gbogbo èèyàn? Táwọn kan bá wá dìde tí wọ́n wá sí pé wọ́n wá bí òkú ìyá mi, ẹ mọ̀ pé kí n yìn wọ́n. Wọ́n á kí kábíyèsí mi, Olókòtì of Ìkòtì land. Ó tiẹ̀ jẹ́ pé olóyè kábíyèsí ni mí ní ìlú Òkòtì ní Èkìtì. Èmi ni Akínrógun of Ìkòtì land, tí mo dẹ̀ ti jẹ́ oyè yẹn ń sìn tí ó ti fẹ́ tó bí ní ìbálẹ̀bùkún àti fẹ́ tọdún 10 àbọ̀dún 8. Saheed Òṣùpá ló play tí kábíyèsí pè fún mi jọ́ tó ń fi mí joyè, tí bàbá fún lówó gidi pé kọ́ lọ wá play fún olóyè mi. Ó tiẹ̀ jẹ́ pé àìtí ìjagun bẹ̀rẹ̀, Ọlọ́run ní jẹ́ kí ogun ó kó ìlú Ìkòtì. Mo kí kábíyèsí mi, ìlú Àkókó, Ọ̀kà Àkókó ni bàbá ti gbé ọ̀pá àṣẹ wọn ránṣẹ́ pé àgbàlagbà wọn bí táwọn fẹ́ràn Ìgbòho dé, àwọn ò rírí wọn ò dẹ̀ fún àwọn ní àìfì. Àwọn wá rí i pé ìyá Ìgbòho kú, ó fẹ́ sí ìyá ẹ̀ lénìí. Bàbá wá gbé olóyè dìde pẹ̀lú ọ̀pá àṣẹ. Ọlọ́run ó jẹ́ kí ẹ̀mí kábíyèsí ó gùn dáadáa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Asígàngàn láti ìlú Gàngàn. Àwọn ni wọ́n wà ní ẹ̀yìn lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ kí ogun Fúlàní kó tún jà yín nílùú Gàngàn mọ́. Ọlọ́run tó lò mí láti ṣẹ́gun fún ẹ ní ìlú Gàngàn lórí ọ̀rọ̀ Fúlàní kò ní jógun ọjà yín bẹ̀ mọ́. Tó bá tẹ̀ jẹ́ pé màá ní kí pásítọ̀ fàyè gbà mí kí àwọn aráàlú Gàngàn wá mọ oore tí ìlú Ìgbòho ṣe fáwọn kan, wá dúpẹ́ oore yẹn fúnra wọn bí. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ wá sí bẹ́ẹ̀ ní táwọn náà wá ṣe fún ṣọ́ọ̀ṣì ìlú Ìgbòho, torí pé ṣọ́ọ̀ṣì yìí náà bí mi sí, wọ́n ti sọ mí lórúkọ. Àwọn bàbá wa Ẹ̀sìnkẹ́ ẹ̀, àwọn náà sọ mí lórúkọ bí bàbá mi ṣe sọ fún mi ẹ̀, torí pé bàbá mi olórí sàníwá nínú ilé wa. Bàbá mi Sàásì Adéyẹmọ ni ó jẹ́ bí alágbà gbogbo eléégún ní ìlú Ìgbòho ń bí. Ó sì ní ọdún tí bàbá fi ṣàkóso ìlú Ìgbòho yìí tí àlàáfíà sì wà. Ọlọ́run jẹ́ kálàáfíà tó wà nílùú Ìgbòho. Ìgbà tí bàbá mi fẹ́ yá mi, ó sì ń ṣe ẹ̀sìn ẹ̀ lọ. Ìtọ́ wá fẹ́ yàwó lé bàbá mi, ó di Christian. Ó bí èmi, ó bí gbogbo àwa gbogbo ọmọ rẹ̀ sínú ìgbàgbọ́, a sì ń ṣe ti Christian. Bàbá wa fi ẹ̀sùn kàn mí pé mo níyàwó mi méjì, nígbà tó jẹ́ pé àwọn ẹni Ọlọ́run náà ní Báíbù wọn níyàwó kọ̀ọ̀kan. Tí a bá wá rí ẹni tó níyàwó kan nínú Báíbù, ẹni kí pásọ̀ ṣàlàyé fún mi. Jákọ́bù ò níyàwó kan nínú Bíbélì tí à ń wò yìí. Nígbà tí ẹni Ọlọ́run kan òun fẹ́yàwó, nígbà tó sì gbà tán, ó ṣẹrú tán ní ọ̀dọ̀ àna rẹ̀, ó wá fẹ́yàwó. Ìgbà tó fẹ́yàwó, Tó fẹ́ tó láì fún ọkàn rẹ̀ wọn ò fún. Èyí tó wá jẹ́ àgbà tó wọ́n pìtẹ̀ fún pẹ́nu agboolé tiwa ń bí àgbà ní kọ́kọ́ ọmọ ọlọ́kọ kí àbúrò tó ní. Tó bá fẹ́ fẹ́ àbúrò, tó fẹ́ fẹ́ gbọ̀n, ó tún sìnkú ọdún 7, ó lòun fara mọ́. Ó wá fẹ́ ẹ̀gbọ́n, ó fẹ́ àbúrò. Ìgbà tó fẹ́ gbọ́n tó fàbúrò, àbúrò ń bímọ àbí ẹ̀gbọ́n ń bímọ, àbúrò tó nífẹ̀ẹ́ òbí, torí pé Ọlọ́run lọ́ba alágbára, òun ló sì lọ́mọ lọ́dọ̀. Ó tún wá bẹ lọ́run pé akílódé ẹni tí mo fẹ́ràn yìí ò bímọ? Ọlọ́run ni ó tún bọ́mọ ọ̀dọ̀ rẹ̀ sùn ó lè jẹ́ mẹ́ta. Ó dà pé mẹ́ta ni ó kọ́kọ́ pé. Ẹ kí hallelujah. Ó ti ẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ sọ pé ká tẹ̀lé Jésù. Jésù ti kúkú níyàwó kankan. Pọ́ọ̀lù tó sì ní ẹ̀fẹ́ yàwó kan, òun kan ti ẹ̀fẹ́ tó kí wàá ní bàbá ń sàlẹ̀ jù sí. Tí Ọlọ́run fún mi ní àkọ́kọ́ tí mo fẹ́ nílùú Mọdákẹ́kẹ́ tí ẹsẹ̀ rẹ̀ sì ga tó fún mi mi. Àwọn kò ní lọ́jọ́ fún mi lọ́wọ́ Ọlọ́run. Mo tẹ̀lé àwọn òjíṣẹ́ Ọlọ́run yẹn. Ọlọ́run ní jẹ́ kí ló kù ọ́ bàjẹ́. Bàbá, inú mi dùn sí ìgbà tí mò ń bá yín sọ̀rọ̀ lórí fóònù mi rí rí, inú mi máa ń dùn. Bíbélì ti bá gbọ́ pé ẹ jẹ́ ká lọ sí ilé Olúwa, ó ní inú mi máa ń dùn torí pé Christian ni mí. Bíbélì mo sì ká dáadáa, ó yé mi. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń rìnà nínú Bíbélì sí mi, wọ́n wá lu bàbá mi wá sí ìyá mi, ìyá méjì bí ìyẹn. Àwọn alàgbà mi ń send ẹ̀ sí mi. Mo wá rí alàgbà mi Káyọ̀dé ní wọ́n dẹ́ni kankan lọ́wọ́, ó ní lọ sí ìyá mi, kò ní séwu. Mo dẹ̀ rí pé nínú Bíbélì, Mósè ní Olúwa jẹ́ kí n rí ojú rẹ. Bàbá ní kò sí ẹ̀dá tó lè rójú mi tó lè wà láàyè. Ọ̀rọ̀ yẹn wá ń lu Mósè, wá ń gbàdúrà. Bíbélì Olúwa tí Mósè pàdé òun ní òkè Síónì pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì. Bíbélì nígbà tí wọ́n ń lọ ìmọ̀lẹ́ sọ ní òkùnkùn sọ, ẹ̀rù bà àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sá padà. Mósè gòkè torí pé òun la fúnra. Àti mo ka Bíbélì tó parí, wá lọ wá Book of Moses láti rí òdodo ọ̀rọ̀ yẹn. Mósè ní Olúwa jẹ́ kí n rí ẹ. Ó gòkè gẹ́gẹ́ bí alágbára ni. Ìwé Mósè ní ètùsílẹ̀, ìwé Mósè ní ìmọ́lẹ̀ sọ̀kalẹ̀ láti sánmà. Ó ló fọ́ àpáta lẹ́gbẹ̀ẹ́ Mósè gbà, Mósè dákú torí pé kò sí ẹ̀dá tó lè rọ́lọ́ tí ó wà láàyè. Ìwé Mósè ní Mósè dákú fún 40 ọjọ́ àti òru 40 tí ò tají rárá. Ọlọ́run wá sọ fún Gabriel lọ pé dìde, ó lè mọ̀ pé àwa lọ́lọ́run. Bíbélì nígbà tí Mósè dìde, ojú ẹ̀ pọ́n, ó dàbí ẹ̀yẹ náà. Bọ̀ nínú ìwé yìí, Bíbélì ní orí àkẹ́yìn sí Ọlọ́run. Bọ̀ ìwé Mósè gangan ní ìmọ́lẹ̀ wá láti sánmọ̀ fún àpáta gbà. Ọlọ́run jẹ́ ká dákú báyìí. Ibi tí ẹ̀yin wá ti rí Ọlọ́run tí tó lè mọ́ wá sí ìyá mi, mi ò mọ̀. Ohun tó dẹ̀ sọ sẹ́yìn tó fi lè mọ́ sí ìyá mi, bẹ́ẹ̀ bá lè bá pè é dìde kẹsàn àlàyé fún un. Ìyá mi kú torí ìrònú tèmi. Mo ti sọ fún Ọlọ́run pé mo fẹ́ lọ sí gbogbo ẹni tó bá di ẹranko ní ọjọ́ yẹn tàbí tó ní ó di ejò, mo ní Ọlọ́run má jẹ́ kó dé yẹn padà. Mo ní gbogbo ìjọba tó bá ní kí n má sí ìyá mi, Ọlọ́run pa wọ́n rẹ́ kí n tó dé. Ọlọ́run sì gbà fún mi. Bẹ́ẹ̀ ní èmi sì fẹ́ kí n sin ìyá mi torí pé abiyamọ ìyá mi.
Lógún ọ̀fẹ́, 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 lógún ọ̀fẹ́.
Ó wù mí kí n rí ìyá mi, ṣùgbọ́n Ọlọ́run ló ní ẹ̀mí. Tí àsìkò ẹ̀dá bá tó ní ẹ̀dá máa ń kú. Àjẹkọ́ ló ń pààyàn, oṣokọ́ ló ń pààyàn, ẹgbẹ́ sọnù. Èèyàn ò lè dá ẹ̀fà tí àsìkò òkú ẹ̀dá ọ̀bà tó. Bí ẹ̀mí ẹ̀ bá tọwọ́ èèyàn bọ́, ìmọ̀ sí Ọlọ́run ni. Ìyá mi ẹ̀mí rò tọwọ́ ẹnì kankan bá, ó pè mí fúnra ẹ̀. Ó ní Àdìsá, mo ní mọ̀ mi, ó ní kí ló ń dá ẹ̀ lórí bẹ́ẹ̀ ni. Mo ní mọ̀ mi, ní òye mi náà. Ó lóun tó sọ ni pé tí bàbá Tinubu bá ti wọlé, Buhari lẹ́jọ́ ń jà, Buhari lórí bọ́ lọ bá mo ní bẹ́ẹ̀ ni. Ó ní bàbá Tinubu yẹn ti wá wọlé sí ní Yorùbá lòun, mo ní bẹ́ẹ̀ ni. Ó ní tó bá wálé tó bá pa ẹ́, ìtàn Yorùbá ò lè tán lórúkọ tiẹ̀ náà. Mo ní bẹ́ẹ̀ ni mọ̀ mi. Ó ní tàn Akíntọ́lá àtàwọ́lọ́wọ́ tán. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní máa bọ̀ lé. Mo ní ẹ bẹ̀rẹ̀ òfin mílẹ̀ kí n wá.
Ó ní ṣé mo lẹ́nìkan tí mo lè lọ bá tí mo bá tí wọ́n fi fi ọ́ lẹ̀? Mo ní mi ò mọ̀. Ó lóun lọ bọ́ lọ. Àǹtí mi ló jókòó yẹn. Nǹkan bí mi nínú yẹn. Wọ́n mi wá pè mí pé inú ń rùn níjọ́ kejì tó bá mi sùn ní alẹ́ ẹjọ́ tó bá mi sùn wá nínú rùn nínú mọ̀ yẹn wà ẹdẹ lẹ́wọ̀n ẹgbẹ́rún ẹ̀ kò sọ fún kóun sì kù. Bàbá wa nínú rùn wá pè wọlá àbúrò mi, ó ní lọ wo mọ̀ mi nílé torí ẹ fìyà yẹn lẹ ẹ ní tàṣí lọ́dẹ̀ bí ìyá mi tó ń bí yẹn sáré lọ kúrò tó lọ àtọ́kọ pàtó débẹ̀ ó gbé mọ̀ mi, ó ní nǹkan sí mọ̀ mi pé àwọn ti lọ sùkúl. Mo ní mọ̀ mi ẹ̀dẹ̀ dẹ́rù bà mí. Wọ́n ní àwọn ti wà ókè. Èló ní òkú náírà? Wọ́n ní 20,000. Kò sẹ́ndì owó yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ fi yókù sápò láti ẹ wà pa. Mo wá ń retí bọ́ọ̀lù wọn ní àárọ̀ láàárọ̀ kùtù, orí máa ń pè mí àìsà ẹ̀mí nìkan. Ó ní torí pé mo máa ń ṣe, ó ní èmi nìkan ní ọmọ tí òun bí tí mo máa ń ṣe mọ́ mi. Ó ní àkọ́bí òun sọ pé ìyá Sunday. Ó ní ẹ̀gbọ́n mi tí òun bí mi nínú pé ìyá Sunday. Ó àbúrò mi gan ò ní pè òun ní mọ́ mi. Ó lè ní wọ́n sọ pé mọ́ mi nínú àwọn ń dùn tó bá ti wá pè mí láàárọ̀ àwọn ti yẹ̀yẹ́. Kò wá pè mí, mo wá pè Bọ́lá pé mo ń pè mọ́ mi, nọ́mbà rẹ̀ lọ. Ó ní mọ́ mi àwọn òṣùwọ̀n dò pé ọsùtù làwọn wà, mọ́ mi ò sọ̀rọ̀ mọ́ mi ní àá ó fẹ́ rí mi ní ẹgbẹ́ fóònù fún. Ó ní kò lè sọ̀rọ̀. Ó ní ẹgbẹ́ sí fídíò, ẹgbẹ́ fóònù fún dọ́kítọ̀ yìí. Dọ́kítọ̀ nǹkan kan gbọdọ̀ sí mọ́ mi. Ó ní kò sí nǹkan tó sí mọ́. Ó ní bí ìgbà tí wọ́n bá kẹ̀yìn lásán ni wọ́n làwọn dẹ̀ lọ sí scan kan ló gbọ́n sọ. Ẹgbẹ́ fóònù fún mọ́ mi kí n rójú ẹ̀. Bọ́lá wá gbé fóònù sí wọn lójú. Mo ní mọ́ mi ní oṣù báyìí. Mo ní ṣe nítorí tèmi ní ẹ̀sìn ẹ̀lẹ́ nǹkan ẹ̀ inú nǹkan ẹ̀ kára mò ń bọ̀ ní ẹ̀sìn ẹ̀yẹ dárayá. Ó sì báyìí, ó sì báyìí. Wọ́n wá pè àkọ́bí wa, àǹtí mi. Mo ní ṣé ẹ ti débẹ̀? Wọn àwọn ti débẹ̀. Wọn dọ́kítọ̀ ni wọ́n gbé wọn lọ sí láwùjọ. Mo ń pè wọ́n ní 5 5 minutes níwájú bí Ọlọ́run la wà. Mo ń pè wọ́n ní ìṣẹ́jú márùn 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 láti mọ́nítọ̀ ìyá mi. Ìgbà tó fi dé Ògbómọ̀ṣọ́, wọn làwọn ti kọjá, àwọn ti fẹ́ wo Ògbómọ̀ṣọ́ báyìí. Ìgbà tó dé Ògbómọ̀ṣọ́ tó ń wo LAUTECH lọ́kọ̀ọ̀kan, àbúrò mi pè mí, ó ń sunkún. Mo ní kí ló ń ṣe ẹ́ tó mọ̀ ń ṣe bí gbogbo ayé tó gbé fóònù fún mọ́ mi kò sọ̀rọ̀ ìta sunkún gbé fẹ́ fún mi. Wọ́n bí mi lé àbíjẹ́ àgbàlùwọ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní mọ̀ mi ti kú. Àbẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ sí wọn wọn bá a sọ̀rọ̀ kí ẹ̀ sí wọn wọn ẹ gbé fẹ́ àǹtálìsì àǹtálìsì àgbàlagbà ni wọ́n, kí ló ṣẹlẹ̀? Ó ní mọ̀ mi kú. Mọ̀ mi ò lè kú báyìí, ó dákú ni. Ẹ̀yẹ mọ̀ pé kẹ́ mọ̀ sáré lọ sọ́dọ̀ dọ́kítọ̀ yìí. Mo ń pè bọ̀dá wọlá kùlẹ̀ yìí kúrò ní dọ́kítọ̀. Bọ̀dá wa ní ẹni kí ní kí wọ́n gbé wọn bọ̀ kẹ́kẹ́kẹ́kẹ́ pé mọ̀ mi ò lè kú, kí fọ́kàn balẹ̀, ọkàn mi dẹ̀ balẹ̀. Wọ́n wá dọ́dọ̀ bọ̀dá yẹn, ó ní Sunday mọ́ ní ẹ̀kọ́ ní ìyá rẹ̀ sí. Wọ́n á rí i pé Ọlọ́run máa ń pààyàn. Wọ́n á fi mí lẹ́jọ́ kẹta bẹ́ẹ̀. Pírẹsidẹ̀ntì bẹ̀rẹ̀ alọ́ wọ́n á kọ́ lọ pè mí wá. Ó ní òun rí pé ìyá mi òun rí nínú pépà ń sìn nílùú bẹ̀rẹ̀ ní òun bẹ́ẹ̀. Ó ló yọ lọ́wọ́. Ó ní màá máa wò tóun tóun ṣe ó dùn mí. Mo ní kò dùn mí torí pé kádàrá mi. Mo ní ẹ̀yin fúnra yín mọ̀ nílùú bẹ̀rẹ̀ pé ẹ̀yin kọ́ lè mú mi, èmi àti òun lájọ wà ń bẹ̀. Wọ́n lè sọ fún un. Ìgbà tó ṣẹlẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ ní kúrò mi wájú ọlọ́mọ wa. Mo sọ fún un pé láàrin àwọn ọlọ́pàá kò lè lọ. Ó lè lọ, wọ́n gbà fún mi bẹ́ẹ̀. Wọ́n wá ká ń kọ́ fún lọ́rùn mú ẹ̀. Wọ́n fi tàn mí mú padà. Èmi filẹ̀ mo pé òun pé wọ́n ti mú yàrá lẹ̀ ó ní mo padà lọ́bẹ̀ mọ́ filẹ̀ o. Tọmọ pé ọmọ rẹ kọ́wẹ́ ìlú èbó nílẹ̀ ń gbé. Jọ̀bọ́ lọ kú ọmọ nulẹ̀ o, padà lọ́bẹ̀ lọ́pàá ẹ̀ kalẹ̀ wọ́n ló ṣe Yorùbá nìsan. Mo lè wọ́n nu ẹ̀ ò gbọ́. Ọbẹ̀rẹ̀ sí pariwo mọ́ mi lórí fóònù, ọ̀bọ̀dọ̀ fúrọ́pọ̀ lẹ́mẹ̀ẹ́ yẹn o, padà lọ́bẹ̀. Mo bá pe àwọn bàbá mi, wọ́n ní kí wọ́n lọ kí wọ́n wọlé àwọn yẹn ẹ̀ òun pé mi gbọ́dọ̀ mọ́ lọ́bẹ̀. Ṣé wọ́n fi ọmọbìnrin yẹn lẹ́mẹ̀ẹ́? Mo lè débẹ̀, mo ní ẹ tú akọ èmi lẹ̀ ń wá. Wọ́n ti gàràgà wọn ẹ farabalẹ̀, èmi lẹ̀ ń wá. Wọ́n àwọn olè tuntun kò náà fi kàn mí mú. Wọ́n tún á dé mi mọ́ mi lọ́wọ́, wọ́n tún fi kàn di ọwọ́ tiẹ̀, wọ́n gbé mi sínú ọkọ̀. Wọ́n á sọ fóun mo ní àìmọ̀ òkú lè dùn ẹ̀tọ́jú ìyá rẹ̀. Wípé ọkùnrin ni mí tí ò bá sọkùnrin ni mí tí ó ti ń kọ́ lọ́nà lọ́mọ mo kọ́ lọ́tò ní mi búra tí ó ti ń kó pásítọ̀ Ọlọ́run lọ́mọ kò fún ẹnì kankan. Òun ni òjé kẹ́rù bàmí láti wá pé mo fẹ́ wá sí níjọ́ tí Ọlọ́run lọ́mọ tí ò bá sọkùnrin ni mí, ọkùnrin ni mí.
Gbogbo yìí tá à ń pẹ́rọ̀ sọ, tá à ń pẹ́rọ̀ sọ, à ń mò ń bí mò ń ro ti àwọn ìyàwó mi àtọmọ. Tí bá mọ̀ pé màá ṣèjẹ̀ mọ̀ ní bí mo ní fẹ́yàwó. Tí n bá níyàwó, tí n bá lọ́mọ, mo lè gba egun lójú kí n ta anybody láyà. Ṣùgbọ́n tí n bá fẹ́ jẹ́wọ́ aládùúgbò tán bí àwọn bàbá mi ṣe bí mi, màá tó wá fa eléyìí fa bírèkì, wọ́n fa bírèkì mi pé àbóyè yìí ni. Ọ̀wọ́ àwọn tó bí dàlẹ̀ ni. Kí ló ṣe ẹ̀? Ẹ̀yin ní ẹ̀yin ẹgbẹ́ júlẹ̀ ló ń bá ẹjọ́ tí ń gbọ́ lọ́gbọ̀n. Ẹ jẹ́ ń bínú tán, mo lọ́rẹ̀ kan bí tí wọ́n fa bírèkì mi gán. Ẹni dárúkọ ẹ̀, wọ́n máa ń kó bírèkì mi gán. Yóò ní gbogbo ohun tí bá fẹ́ láyé pa owó kí n sọ fún un. Kò fọ́n fún mi rí. Tí bá ní mo ní 100 million láàrin 10 minutes, mo kúra ló ń wájú ilé Ọlọ́run wà yóò gbọ́n láti bí 15 years ago láti jọ wà. Kò fi mí lẹ̀ bí mo ti ń sọ̀rọ̀, Ọlọ́run ní fóun náà lẹ̀. Ní orúkọ ìyá mi tó kú ń bí, tẹ̀ fẹ́ bá mi sin lẹ́nu, màá fún yín ní mọ́tò bọ́ọ̀sì kan. Ẹ ṣe ní ilé ní orúkọ fọ́sọ̀ ẹ̀kún tó dúró yìí, ọmọ tó yọ̀ sí. Ọ̀rẹ́ mi kan ní orúkọ tiẹ̀, òun ó fún mi 500,000 nísìnyí. Ní orúkọ ọlọ́pọ̀ mi, brọ́dà ọ̀rẹ́ mi yẹn tó jẹ́ ẹ̀gbọ́n wa, òun náà ní òun ó fún mi 500,000 nísìnyí. Ó di mélòó? Sọ pé ẹni mọ̀mọ́ mi, ọmọ ń sọ fún mi dáadáa, ìyá mi ó fẹ́ràn mi gan, mi náà sì fẹ́ràn Ọlọ́run lè mi. Ọ̀sọ́rọ̀ tó máa ń sọ fún mi tó lè tẹ̀. Bàbá mi tó bí mi gangan, Àkàngbé Adéyẹmọ Adétúnjì. Ìgbà ẹ̀ lọ́nà ẹ̀hún, ó máa ń kí mi láyà gan ni o. Ìgbà tí èmi àti ẹgbẹ́ mọ̀lẹ́gẹ́, ọlọ́fọ̀rún káwọn méjèèjì sìn, wọ́n ti kú. Àwọn ti gbàgbé fáwọn wálé ayé wọ́n ti lọ. Wọn ò lè padà wá mọ́, wọ́n á di erùpẹ̀. Dandan nìyẹn, Bíbélì ní erùpẹ̀ ní àwa, a ó sì padà di. Kò sí agbára tá a ní láyé, kò sí life champion, current champion wà. My people, kò sí life champion. Gbogbo ohun tó ní nípò, àtọmọmọwé ni o, mo gbé èbó bí wèrè ni o, mo lè ṣe gbá ni o. Àbí ẹ̀. Tàbá wa rántí ọjọ́ tá a kú ẹgbẹ́ ọ̀rọ̀ ọmọ bàbá, ká lè mọ jà fún àwọn mẹ̀kúnnù ká forúkọ rí sẹ́lẹ̀. Mo tún wá ní ẹnìkan bí ó ti sanwó sínú àkáǹtì church. Ó dẹ̀ ní wọ́n dárúkọ òun pé lórúkọ ìyá mi òun ti ju ẹrù sí àkáǹtì church. Ọlọ́run jẹ́ kí ọmọ rere ọgbẹ̀yìn gbogbo wa. Ọlọ́run jẹ́ kí ọmọ rere ọgbẹ̀yìn gbogbo wa. Nísìnyí, mọ̀mọ́ ti gbàgbé kó ń wálé ayé ti pé ààbò mọ́lẹ̀ ọ̀tá nìyẹn. Bàbá ti bòyá mọ́lẹ̀ tán. Lọ́wọ́ parí abátúká àbí? Ṣùgbọ́n òun ò túká pẹ̀lú wa. Ìyẹn ní ká máa fi sọ́kàn wa. Tó fi jẹ́ pé ó yẹ ká máa jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Ká máa jà fẹ́tọ̀ ara tiwa nìkan. Gbogbo tó ń kójọ yẹn, ọ padà kúnjọ́ kan náà ni. Wọ́n wá bà dúkìá mi jẹ́. Wọ́n jó gbogbo ilé mi, wọ́n bà nǹkan jẹ́, wọ́n bà mọ́tò mi jẹ́. Ṣé nígbà tí mo wálé ayé ni mo bá ní mọ́tò yẹn? Mo bá ìyàwó lé ayé, mo bá ọmọ ń bẹ̀ ni. Mo bá gbogbo dúkìá yẹn, mo bá lé, mo sọ fún ọ pé wọ́n lọ jó náà náà. Nígbà tí wọ́n kọ́ jó tà kọ́kọ́ ná, ṣé mo bínú ni? Wọ́n ti kọ́kọ́ wá jó kan ná. 70 rooms ló wà ń bẹ̀, kò jìnnà síra wọn mi ò tí mo fẹ́ gbọ́dọ̀ ìjà ní ilé ayé mo bá. Àní kí n jàfẹ́tọ̀ àwọn fẹ̀kùnmẹ̀kúnnù, kí n jàfẹ́tọ̀ ọ̀ràn mi, kí rẹ̀ mi mọ̀ tán, orúkọ mi wà láéláé, yẹn ṣe pàtàkì. Ẹ lọ, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ lọ jó lé yòókù ná, tí bá bínú báwo béèrè lọ́wọ́ mi, ìní bínú. Àwọn ọmọ tí mo bí bẹ́ẹ̀ lu èbó, ilé yẹn wọ́n fi mi ṣe ẹ̀yẹ́ ní pé kí ni bàbá ilé. Ìkẹ́ bí mi pé mọ́tò yìí kí wọ́n gbé ṣeré jáde pé bàbá ikọ́ mọ́tò yẹn ká mọ́ fi ṣeré lọ sùkúl kílẹ̀ kó kiri gan. Mọ́tò tó máa di pàǹtàrà, orúkọ rere sàn ju Bíbélì àti abẹ́wúrà àti ká ní orúkọ rere, ká ní orúkọ rere. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri, ọ̀dọ́jọ́ ni wá. Ẹ má jẹ́ kí á fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká bú ọba mọ́, ẹ má jẹ́ ká bú lóye mọ́. Nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa, àwọn kọ́kọ́ ń bú ọba, tá à ń bú lóye. Èmi náà ṣe bẹ́ẹ̀ rí, gbogbo pé ra mi padà. Ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́, ẹ má bọ́ olóṣèlú kankan. Àwọn Fúlàní tí ń bá wa jà gan, ńgbà wọn ti wà níjọba yóò wọ́ bínú nítorí pé mugun ni wá. Àfẹ́sí wọn rí àwọn bàbá nìkan làwọn máa ń fèsì. Ẹ jẹ́ ká stop ẹ̀. Ṣé Yorùbá lọ́wọ́ ní pé kó lọ́ọ́ pa mí nulẹ̀ ni? Ebi Buhari ni. Yorùbá mi ló gbìjà mi lọ́dọ̀ Buhari náà, wọ́n dá sí náà. Ẹ̀ka ló ń bẹ̀rù, wọn lè sọ̀rọ̀. Ọba ò lè sọ, ìjòyè lè sọ. Nígbà náà, Èmi àti Kánú la dìde, Kánú dìde lẹ́ Ìgbò, èmi dìde ní Yorùbá. Mo sọ pé wọ́n Nàìjíríà ò lè ṣe kéde o.
Kò lè work.
Orí ìyà tí Fúlàní ń jẹ wá náà láti wà, àwọn ò tí ì stop. Fúlàní ló ń control ìjọba Nàìjíríà. Ẹ jẹ́ ká ronú, ẹ má jẹ́ ká bá bàbá àjàmọ́, ẹ má jẹ́ á bú wọn mọ́, ẹ má jẹ́ á sọ wọn àwọn pẹ̀lú wọn. Àwọn àgbà tó bá jólóṣèlú, tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́, á pè wọn mọ́ra, á gbé wọn mọ́ra ni, à ní bú wọn mọ́. Tó ti yẹ yíwá yẹn tó Ọlọ́run jẹ́ kí ẹ̀mí gbogbo wa gùn. Ẹ ṣé, mo dúpẹ́ pásítọ̀, ẹ ṣé. Bọ̀ èmi náà kọ́ dàbẹ̀ pé èmi ò fi kankan lẹ̀, àwọn ọ̀rẹ́ mi nìkan náà kàn fowó lẹ̀ fún mi ní ₦100,000 mẹ́ẹ̀ fún mi náà fi ohun tó bá ká ẹ̀fí kún owó búlọ́ọ̀kù. Àwọn ọmọ wa Nàìjíríà wọ́n ti ti àkáǹtì mi, ẹ̀yin gbogbo yín ẹ̀lẹ́mọ̀ bẹ́ẹ̀, wọ́n sì bá gbogbo dúkìá mi jẹ́. Èmi ò wá bínú yẹn torí pé Ọlọ́run ló ní gbogbo nǹkan yìí. Wọ́n fún mi lówó yẹn, gbogbo tí mo ná ń bí àwọn ọmọ òkè ògùn, àwọn ọmọ ńláńlá rẹ̀ ṣé bó ṣe wù. Àwọn ọmọ Yorùbá káàkiri diaspora, ó kí gbogbo yín, ìrè dárúkọ yẹn tán bí báyìí láti Amẹ́ríkà, láti London, wọ́n gbá káàkiri, wọ́n lè dúró tì mí bẹ́ẹ̀ yà ò gbọ́dọ̀ jẹ́ mí. Àwọn náà náwó lé mi lórí tí mo fi jáde nínú ẹ̀wọ̀n tó ń pè mí sí Bẹ̀nẹ̀. Wọn ò stọ́ọ̀bù ná owó yẹn, gbogbo owó náwó òkú ìyá mi, wọ́n ní mọ́ mi kàn mímí ò ní mì. Tàbá ti bo mọ̀mọ́ mọ́lẹ̀ tán bí ẹ̀ àdáná ń bí mọ̀mọ́lù tán pa ẹ̀rọ pa á fáwọn ìnáwó ń bẹ ń bàdàn. Mọ̀lù táwọn èèyàn rà lẹ́ńbẹ̀ lé ní 12 tí kálukọ́ jẹ lọ́la tá a mú. Ẹ̀mọ́jà àṣẹjẹ̀gbọ́n, ẹ̀mọ́jà àdàlúrú. A lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n, a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn, a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú. Gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà, mi ò rí bí tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bàtà jẹ́. Mo lọ písù torí pé olówó lèmi náà tí ọba sọ lówó lára ń dì mọ́. Gbogbo nǹkan tó lọ́n fún yàrá náà fún mi. Mi ṣe tálákà tó tẹ́ pé mo dìde fún ìjà Yorùbá. Bí màá ní mí, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ tó ní owó ní kí mo wá lọ bẹ̀. Pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ní kí n sọ yìí tí mo fẹ́, mo ní ìsọ̀rọ̀ owó. Àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ. Kí n wọ gbó, kí n gbéra, kí n tó mọ̀ lọ́dọ̀ bá gbó, mọ̀ lọ́dọ̀ oníbodò fi gbòó, kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀, kí n dá wọn mọ́tò, kí n rìn bọ̀, kí Fúlàní mọ́ dàbí dúró títì, kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ gbé lọ. Àwọn bàbá wọn ò lè lóko mọ́, wọn ò lè lódò. Fúlàní wá ní iṣu Àbújá ló dùn jù, ẹ̀kọ́ ti ya wèrè. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká ti àwọn bàbá wa lẹ́yìn, ká dá security ti wá lẹ̀, ká sọ fún wọn kó bá wa fọwọ́ tì í, ká lé wọn kó lóko wa. Ẹ ṣé, mo dúpẹ́. Jésù Olúwa wa.
Mo lérò pé ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.